Ẹ kú dédé ìwòyí o. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yé Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni àwọn kan tí wọ́n máa ń believe pé wọ́n fẹ́ satisfy àwọn èèyàn, then they will be stuck in a relationship. Wọ́n máa wò pé kí làwọn èèyàn fẹ́ sọ nípa àwọn, àti àwọn míì tó máa sọ fún yàn pé wọ́n máa kà á fún yàn. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé tí a bá ń worry nípa nǹkan tí àwọn èèyàn fẹ́ sọ nípa ìgbésẹ̀ tá a fẹ́ ṣe, a ní ṣe wọ́n láéláé. Ẹ jẹ́ kí wọ́n sọ, torí a ṣe wọ́n máa sọ, a ṣe wọ́n máa sọ. Tí wọ́n bá wà ní any relationship tó mọ̀ pé inú ẹ̀ ò dùn níbi tó wà, ìgbà míì ibi iṣẹ́ nìyẹn máa wà, inú ìyẹn ò dùn, olúwẹ̀ wà níbi iṣẹ́ yẹn for donkey years, kò sí promotion. Àwọn tó ń gbà lẹ́yìn yàn, wọ́n ti promote wọn. You are just stuck in one position over many years. O ò fẹ́ fi bẹ̀rẹ̀ sílẹ̀ nítorí nǹkan tó fẹ́ sọ, jẹ́ kán sọ. Ìgbà míì iléèwé ló máa wà, o ò wà happy ní school yẹn, you are so frustrated, or ò ń ṣe class kan tó yẹ pé àwọn èèyàn ti mọ̀. Example, àwọn tó máa ń ṣe nursing, wọ́n á ti sọ fún gbogbo èèyàn pé nursing làwọn ń ṣe, but they can't continue with that nursing. Wọ́n á wà stuck níbẹ̀. Wọ́n lè lọ ọdún 2, ọdún 3, ọdún 4. Nǹkan tó yẹ kó fún ọdún 2 ṣe, wọ́n lè wà níbẹ̀ ọdún 6, torí wọ́n ń wò pé kí làwọn èèyàn fẹ́ sọ. Ẹ jẹ́ kí wọ́n sọ, because èèyàn kọ́, àwọn kọ́ ló wà ní ibi tó wà. Then some friendship náà, ẹ máa wà ní friendship, relationship, ó lè jẹ́ marriage náà, ẹ máa máa wò pé kí làwọn èèyàn fẹ́ sọ. Ẹ jẹ́ kó sọ, because tíyàn bá wà happy níbì kan, kíyàn kúrò níbẹ̀. Is one life to live. Ilé ayé yìí ò lè tó tó yẹn tó yẹ pé you will be stuck, a máa wò pé kí làwọn èèyàn fẹ́ sọ. Ẹlòmíì, they are in marriages tó yẹ pé it's very toxic to them. They been married 18 years, 20 years, 40 years, but ojoojúmọ́ wàhálà yìí náà ni, kò sọ́kàn balẹ̀, inú wọn ò dùn, inú àwọn ọmọ ò dùn, but wọ́n ń wo nǹkan pé àwọn èèyàn fẹ́ sọ. Ẹ jẹ́ kí wọ́n sọ, because èèyàn kọ́ ló, àwọn kọ́ ló wà ní relationship yẹn, èèyàn ló wà níbẹ̀. Àwọn míì náà ẹ̀dẹ̀ tún máa sọ, wọ́n á ní wọ́n máa kà á fún ẹ. Jẹ́ kàn kà á fún yàn, because àwọn tí wọ́n kà á tó ń kà á yẹn, ìṣòro ayé wọn ni, because wọn ò sí nínú relationship yẹn. Ẹlòmíì ti fọ́kọ kínní, ó kúrò ńbẹ̀, ó fọ́kọ kejì. Ìgbà míì kì í ṣe fault àwọn tí wọ́n ń fẹ́ ọkọ tó ń fi ọkọ sílẹ̀. Some people, they are unlucky in marriages, as some people are unlucky in friendship too. Wọ́n lè fọkọ kínní kó jẹ́ pé olórí burúkú èèyàn ni tó ní treat wọn dáadáa. Ẹlòmíì náà, ọkùnrin á fẹ́ yàwó, ìyàwó pamí ikú sórí bẹ́ńbẹ́ sọ́kọ ló máa fẹ́, á tún fìyẹn sí látúnfẹ́ kejì. Nǹkan kan náà ni á dẹ̀ wà sọ pé á jẹ́ kí n máa fẹ́ lọ. No, ìyẹn ò ní láti máa fẹ́ wọn lọ. Rather you are a guy or a female, ìyẹn ò ní láti máa fẹ́ wọn lọ, because nǹkan tíyàn bá fẹ́, ó yẹ kí ó jẹ́ nǹkan tó máa jẹ́ kínú yàn dùn, tó yẹ pé o máa máa lọ́lé báyìí, wàá máa ronú pé àmú fẹ́ lọ sílé, kì í ṣe pé àyà yàn máa máa já láti lọ bọ́kọ àbíyàwó lé. A lot of people, they are just stuck in a relationship because wọ́n wò pé kí làwọn èèyàn fẹ́ sọ. Ẹ jẹ́ kí wọ́n sọ, ẹ jẹ́ kí wọ́n sọ, because one life to live ní ilé ayé yìí. Kò sí duplicate fún ilé ayé yìí. Kò sí èèyàn kan tó lọ rí tó padà wá pé àwọn ti lọ, òun ti dé. So ẹ jẹ́ kí wọ́n sọ nǹkan tó bá wù ẹlẹ́nu ni kó fẹnu wọn sọ. Ó wà ń bẹ̀ o, ọlọ́mọ ẹ̀kọ́ gbé òkú yàn kúrò ní relationship ńgbà míì. Ẹlòmíì, you are just kidding yourself. Wàá máa pọtí ilé kí bí ọ̀rọ̀ bàbá mi, ó ní ẹni tó bá pọtí ilé kí ó máa jògbẹ̀yìn ni. Èèyàn ní láti máa pọtí ilé kí wàá máa purọ́ tán rẹ̀, ọkọ mi ṣe báyìí, ẹ ọ̀rẹ́ mi ṣe báyìí, ẹ school tí mò ń lọ, class yẹn mò ń excel inú ẹ̀, and you are just kidding yourself. You are not happy. If you are not happy, get out, especially àwọn tó jẹ́ pé they are older folks. Ọdún ta lò láyé, a lè lorú ẹ̀ mọ́ ní ayé yìí mọ́, especially àwọn tó wà in 50s or 60s. Ẹ lè lo ọdún yẹn mọ́ nílé ayé yìí. So ẹ jẹ́ kí yàn ṣe nǹkan tí ó máa jẹ́ kí inú yàn dùn, kì í ṣe nǹkan tó yẹ pé ó fẹ́ máa tẹ́ àwọn kan ní ọrùn níta, pé ìwọ náà fẹ́ máa portray pé I'm happily married, I'm happily this. If you are not happy, get out of the relationship. Èèyàn ń fi tipátipá ṣe ọ̀rẹ́, èèyàn ń fi tipátipá ṣe class, èèyàn ń fi tipátipá fọ́kọ. If you are not happy with anything, just get out of it.
Because irú àwọn báyìí ló máa ń dárùn síyàn ní ara, tó yẹ pé you be frustrated and you be depressed. Ó rẹ̀ pé kí wọ́n máa fi kanra mọ́ àwọn ọmọ, fi kanra mọ́ ọkọ, fi kanra mọ́ ìyàwó, fi kanra, máa fi inú dúdú, má lè lọ concentrate níbi iṣẹ́, má lè concentrate ní ibi iṣẹ́ yàn, ní school yàn. Ilé ayé yìí ò lè tó tó yẹn. Tí èèyàn bá wà happy ní relationship, you can stay there, but if you are not happy, ìwọ ló wà ní relationship yẹn. Má máa ronú pé nǹkan táwọn èèyàn fẹ́ sọ. Ẹ jẹ́ kí wọ́n sọ nǹkan tó bá fẹ́ sọ. Àwọn ló lẹ́nu wọn, àwọn ló ní ìṣòro ayé wọn, because they are not there with them. So nǹkan tí mo fẹ́ sọ lónìí nìyẹn, kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Peace out, oríire o, bye bye.